Latest update rèé o, ẹ̀yin èèyàn. Voice note Mohbad kan ló ti lu fóróbóde yìí níbi tó ti ń bá ìyá Túndé sọ̀rọ̀. Ẹ wá gbọ́ ń tó wà ń bẹ̀ o. Kí ni tó wà ń bẹ̀ gan pàtó? Kí ni bẹ́ẹ̀ nù voice note yẹn? Kí ni Mohbad wí kó tó di pé ọmọ náà papòdà? Hey, àní justice for Mohbad gangan ó gbọ́dọ̀ wáyé o. Hey, tó bá jẹ́ pé gbà àkọ́kọ́ rèé tẹ̀yìn ọ̀ṣẹ̀ mọ́ bọ́ sórí ìkànnì Àròyé TV, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ dẹ̀ máa follow wìtìwìtì. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa bá wa fọ́n káàkiri, kẹ́ ẹ wá gbọ́ latest update. Latest update lélẹ́yìí, ẹ tètè wá gbọ́ ní yàjóyàjó bó bá ṣe ń ṣẹlẹ̀ lájà balẹ̀ báyìí náà la máa gbé sí yín létí bó ṣe ń lọ ní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ ní kọ̀ǹbọ̀kì. Àròyé TV náà lẹ́ ń tẹ́tí sí. Ẹ jẹ́ ń gbé fọ́nrán wọlé kẹ́ ẹ láǹfààní àti gbọ́ bó ṣe ń lọ gangan. Kí ni Mohbad wí nínú voice note tó lu fóróbóde yìí? Kí ni tó sọ gangan bẹ̀? Kí ló wà ń bẹ̀ gan-an? Àṣírí wo ngan ló tún lu fóróbóde nínú voice note ọ̀hún? Ẹ jẹ́ ń gbé fọ́nrán wọlé kẹ́ ẹ láǹfààní àti máa wò ó. Ẹ má bá ń share rẹ̀ lógúnlógún, ẹ share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bó kárakára, ẹ subscribe sójú òpó YouTube wa. Gbogbo bí ìpọ̀nà tẹ́ bá ti ń wò wá lórí Àròyé TV, ẹ ti mọ̀ pé àní mọ̀mú lòmú wá fún yín. Bọ́ bá ṣe rí gangan náà la máa jẹ́ kẹ́ ẹ máa mọ̀, a sì ní jẹ́ kétí yín di sí i bó ṣe ń lọ iná rèé o. Ẹ wá gbọ́ update tó tún ṣẹ̀ ṣẹlẹ̀. Kí ni tó ṣẹlẹ̀ gangan náà? Ẹ jẹ́ n gbé fọ́nrán wọlé. Ẹ kú ìkàlẹ̀, ẹ̀yin tèmi. Àròyé TV rèé. Ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.
A new voice note from Mohbad leak out overnight, where Mohbad is calling Wunmi mother, abi Wunmi sister Iyatunde. Mohbad is reporting Wunmi to her mother, trying to explain to her that Mohbad and Wunmi, they went out, and when they are on their way coming back, he's trying to, as in, to drive fast on the road, and Wunmi turned it to war, she turned it to fight, she turned it to argument, she turned it to something else, and she said that she wants to leave the house around 1 a.m. She said that she wants to leave the house around 1 a.m. midnight. 1 a.m. 1 a.m. Listen to the voice notes.
Òru dáadé wà. Èmi dẹ̀ fi pé kò safe fún láti kúrò. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ó náà fẹ́ máa kúrò, but tó dẹ̀ ṣe yarí pé òun fẹ́ máa kúrò. Mi fẹ́ pè yín kẹ́ lè mọ̀ pé à ó sọ pé òun fẹ́ máa kúrò o, mi ò dẹ̀ mọ̀ wáyé o.
Ó fẹ́ kúrò bò.
Ó fẹ́ kúrò níbí báyìí, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ní time wo?
Ní 1 o'clock, ní 1 a.m. lóru tí kò safe.
Kí ló máa ń ṣe náà?
Èmi mọ̀, mo kàn sọ fún yín náà ni pé.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ mọ́ mi, mo kàn drive fast nígbà tí mo ń bọ̀ lẹ́nu. Ó dẹ̀ ti sọ́ dìjà, ó dẹ̀ ti sọ́ di nǹkan mi, mi dẹ̀ lè take care 'cause èmi ò like irú nǹkan bẹ́ẹ̀. But mo kàn fẹ́ sọ fún yín pé ó ti fẹ́ máa kúrò báyìí. Because tẹ́ni tí bá ṣe.
I hope you guys understand what he's trying to say. He said that he want to ó fẹ́ kúrò lé ní 1 a.m. lóru kíní kan, and the woman was like, "What happened between you and her?" And he said, when we are coming back, we went out, we are coming back, and I'm driving fast, and she started fighting me that this and that, and she turned it to war, and she turned it to argument. She said that she wants to leave the house around 1 a.m. at midnight. So he said he's trying to report it her to her mother that Wunmi is no more in my house, or she has already left my house around 1 a.m. because we have misunderstanding, this and that. And what I noticed inside that voice note is that Mohbad did not even mention anything like baby. Mohbad is just trying to make sure that Wunmi is safe and say that if anything happened to her now, this and that. So I'm trying to report it out to you, ma. That means to say, maybe is when Wunmi is in Liam pregnancy. Wunmi ya Liam. So, ṣẹ̀ṣẹ̀ máa ṣe, no be today. They said it that when you guys are coming from the show, everyone was like, ah, why we a good mother, as a responsible mother, carry 5-month-old child, follow your husband to show? And they said when you guys are coming back from the show, you said that you want to get out of the car to go and lodge. Everyone, some people was like, they are lying. They hope you all support Wunmi. Ẹ ti fetí ń gbọ́ báyìí. Kò ṣẹ̀ṣẹ̀ máa jáde. Wọ́n ní kò ṣẹ̀ṣẹ̀ máa fún ní Indomie, kò ṣẹ̀ṣẹ̀ máa fún Mohbad ní Indomie olórun tó máa sùn lọ, tó máa jáde lọ. Aṣáná.
Justice for Mohbad. I know that when God ready to get him justice, justice bá máa yọ sí ṣọ́kìlì báyìí ni ẹ máa shock unexpected, ibi tí ẹ tiẹ̀ lérò rárá, tẹ bá ń wo wájú máa gbẹ̀yìn yọ sí, inshallah. They are planning to arrest Mr. Yomi Fabiyi. I heard it.
Bóyá Yomi ò bá wà lẹ́yìn bàbá ẹ̀, bóyá kò bá máa sunkún báyìí.
I make a video few days ago nípa peace in between the saga going on between your Justice for Mohbad team and Yomi Fabiyi team, this and that. And when I make that video, although that video kò lọ viral, but I don't need it more. Mi ò kí expect kí gbogbo video kò máa kó lọ viral, but at least tó bá kan àwọn tó yẹ kó kàn lára, tí wọ́n tó wá notice pé video yẹn kò tí kan àwọn tí wọ́n fẹ́ kó kàn lára, I will purposely share it to them. And I shared it to him. Mo share video yẹn sí wọn and mo rí pé wọ́n rí sí bóyá wọ́n wá go through video yẹn o. Mo dẹ̀ kọ àwọn cute kan síbẹ̀ pé please go through this video, this and that, and please make peace with all Justice for Mohbad seekers so that you guys can, as in, can team up to get the positive justice. Mi wàá mọ̀ bí wọ́n wo àbí wọ́n wo, but wọ́n reply me, which is fine. Ìyẹn tiẹ̀ kọ́ ni problem mi, torí bá a ṣe wà yìí, everybody, as in my followers know me that mi ò kí ń lọ sórí platform káàkiri. Tí wọ́n yípa attention ni mo wá ní àwa la máa ti rí attention láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, la máa ti máa tò sókè orí kí ni wọ́n bá, torí most of the hosts, they love to carry bloggers up so that at least wọ́n bá lè ní connection with the bloggers, so that bloggers á bá lè post àwọn voice wọn síta, so that wọ́n bá lè to spread and get more views. So but ẹni tẹ́ bá rí mi ní platform, á yẹ pé mo kún ẹni yẹn lé gidi gan, á dẹ̀ yẹ pé mo ṣe pé ẹni yẹn lé náà lẹ́ni yẹn pọ́n mi lé, ó dẹ̀ rẹ ọ̀kẹ́ tó lè rí mi. So it's not that bíbí bí àwa attachment àbí kankan to hell. Àwọn kì í káwọn ṣáà tí tẹ́ bá ti rí positive stuff tí mo dẹ̀ mọ́ pọ́kàn mi bá kíní lọ, máa post ẹ̀. Share video is a stuff tó yẹ kí wọnú inbox wọn lọ, ṣùgbọ́n nígbà tí mo ti kọ́kọ́ send one video tí wọ́n dẹ̀ make reaction, so I have to respect myself and, as in, spit it out to people. I heard it and I have the evidence. Few it's like maybe on Sunday, mo rí screen record wọn kan tí wọ́n sọ pé on Wednesday, sorry, as in, we hear a breaking news. You understand? So ibi tí mistake Mr. Yomi ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ó wá yẹ kí Mr. Yomi ní sùúrù ká gbọ́ breaking news yẹn. Kò yẹ kó jẹ́nu Mr. Yomi náà láti máa gbọ́ breaking news yẹn náà Wednesday pé they want to invited Wunmi to AIG office. Ibi tí kọ́má ti wà nìyẹn. On Wednesday, you guys will hear breaking news. We guys supposed to be, as in, to be expecting the breaking news through maybe newspaper or Google and online newscaster. You understand? But anyone láti gbọ́. Gbàgbà dẹ̀ ṣe gbọ́ lẹ́nu wọn dẹ̀ ni àwọn team Wunmi ti take proper steps immediately. And the letter of the invited, as in invite Wunmi, this and that, to work allegedly, which I heard, allegedly o, the AI chairman àbí olórí àwọn AIG yẹn ọ turn invitation yẹn down, wọn accept ẹ lè fi rí Wùnmí ní station lánàá. I have the video, the screen record, confirmed one, níbi tí àwọn tí Wùnmí tó ti fún àwọn ní feedback nípa kan tó ṣẹlẹ̀ lánàá. Ìkọ́ tó mú Mr. Yomi náà yẹn tí wọ́n fi show up, and they said it that they have already set up a and they said it that they have already set a lot of things down for him, that they have already prepared a lot of things down for him. They even called him wish. They said, àjẹ́ ni Yomi, dájúdájú ó lóògùn tó lò. Oògùn yẹn kò gbọdọ̀ jẹ́ human being lásán ni ó ń fún ní information táwọn plan fún. Ó lóògùn tó ń sọ fún pé àwọn ti, as in, àwọn ti plan ní pàkúté ikú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ń dẹkú fún ìpọ́lọ̀ yọ lánàá. Tó bá yẹ kó show up ní Yomi Fabiyi might show up, but hang around expecting they should call him, they should give him information that Wunmi ti arrived. And unfortunately, kò rí, kò gbọ́ news kankan, kò ṣe kankan. Ó dẹ̀ padà sí ọ́fíìsì láti as in, came up on live streaming to call on Governor Sanwó-Olú for this justice, this and that. Ẹ̀rí Mr. Yomi Fabiyi kan pa mí ni. Ṣẹ́rẹ́ ẹni tó wà ní òkè yìí tí mo attach picture yẹn, gbogbo wa la mọ̀ fẹ́ràn tí ó máa wà ní kọ́nà kan, ó máa kàn máa fi Mr. Yomi rẹ́rìn ni. Mo kàn fẹ́ kí Mr. Yomi kí wọ́n learn from the, as in, àwọn heroes, àwọn justice fighters tó ti lọ sẹ́yìn, tí wọ́n dẹ̀ sì wà, tó sì ń seek for justice for silently movement, because when they, as in, ìgbà tó cast àwọn tó, as in, tó show, as in, tó prove energy wọn, They set them up, wọ́n set wọn up and they got arrested. And the same people hailing them is the same people as in dropping hate comments nípa wọn ní, and the same people dropping hate comments nípa wọn ní orí comment section. "Ah, it's good like that. God don catch him," kíní kan. Àwọn tó ń hail yín sí, tó bá mú yín, wọ́n á sọ ẹ wò, ẹ máa rí comment section, ẹ máa bú sẹ́kún. Mi ò rò pé tí ṣe case jẹ́ pé ó máa jẹ́ public stuff jẹ́ pé wọ́n máa arrest yín. Ó dà pé eléyìí lè máa fi rí lesson, but I won't, mo gbàládùra pé kí wọ́n rí yín mú. Mo láìpẹ́ yín náà ṣe. Yàtọ̀ sí ọ̀rọ̀ àwọn arífá tí wọ́n ń try láti prove public ẹ̀mí pé àwọn náà ń ṣe kinní tí wọ́n, as in tí wọ́n gbé fake update wá. Veron, at least he tried. Tó bá sọ pé justice fighters fún Mohbad, at least top 1 to 10, Veron máa wà ní high, as in highest list nínú top 1 to 10. Very Dark Man náà, òun náà try best ẹ̀. Òun gbọ́ tẹ̀ ló kọ́kọ́ gbé gbogbo like 30% people seeking for justice for Mohbad, ló kọ́kọ́ change wọn, as in ló kọ́kọ́ gbé wọn lọ sí positive lane. Ipe ibi ìbàlẹ̀ ẹ̀kẹ́ lọ, ibi tí Gistlover àtàwọn godmother ìsọnù yìí ń gbé yín lọ kò yẹ kó lọ báyìí. Ibi ìbàlẹ̀ ẹ̀kẹ́ lọ, ẹ jẹ́ ká wo bí, ẹ jẹ́ ká wo bí. Last last díẹ̀ màá ló tó ń tó díke kó máa arrest, as in kó rán lọ sẹ́wọ̀n gidi gan, tó bá yẹ pé kò ṣe pé Very Dark Man kan wà very smart and kò ní any crocus in his cupboard. The same thing with Ferron. Nígbà tí Ferron dé tó rí itú táwọn èèyàn pa ló ṣe kí ni lọ́ra kórè wọnú, ó kàn máa ń bọ́ síta nígbà tí, as in ìgbà tó bá necessary láti bọ́ síta, á dẹ̀ sọ títí àtúgbórí wọnú ẹni ẹlẹ́ni dẹ̀ ní wọ́n dẹ̀ make as in ṣòro tiẹ̀ lọ, ó wà successful lọ. Nígbà tó ààrẹ sọ ní à ó fi justice for Mohbad gba láyọ̀, ó fi gba tiger, ó fi gba kíní kan, ó fi gba crocodile, ó fi gba òkété. But nígbà tí kò wá síta mọ́ fún justice for Mohbad, ẹni yìí ń prosper lọ ni. So èèyàn lèèyàn máa jẹ́, even though Mohbad sọ ní many many people get overhype, they are fake, social media is fake, kíní kan is fake. So Mr. Fabi, èmi náà mọ̀ wípé ẹ̀yin gan mọ̀ wípé wọ́n set me up, wọ́n fẹ́ arrest yín due to ọ̀rọ̀ Arífà tẹ leak out few days ago. So you have to be very very careful and don't expose your movement again. And about the CCTV camera stuff, I heard you saying that you as in you are dragging the stuff with that Mohbad neighbor, pé ó ti kọ́kọ́ sọ pé òun ní evidence lọ́wọ́, òun ní record, òun ní gbá lọ́wọ́, ipe gbá ọgbà tó bẹ̀ sí ń threatening ẹ̀ due to àwọn tí Wùmí Bukky Jesse rán wá, tí Bukky Jesse gan mọ̀ wípé àwọn èèyàn gan ọ̀dàlẹ̀ ni wọ́n, lórí burúkú ni wọ́n, gold digger ni wọ́n, owó tó ń rí níbi justice for Mohbad ò lè jẹ́ òun ló jẹ́ kó máa misbehave. But Bukky Jesse is just trying to make sure that ṣé information tẹ́ fẹ́ drop ìṣó legit ṣá, kó má lọ dàbí Tarifa tó sọ pé mò ń rí mọ́tò ẹ̀ ọba kìíní kan níwájú ilé Mohbad. You guys understand? Because tí Bukky Jesse try láti ṣe ní. But tó bá yẹ pé ẹ̀ leak as the movement yín, ẹ kò lè brief ẹ kò lè kọ note sí orí page yín láti ẹ kò lè kọ briefing notes sórí page yín, not leaking it out, going to, as in doing video, you are going to the entrance, knocking at the door, this and that. Òun ló mess up CCTV camera yẹn. And Dr. Kemi Olunloyo said, she said it and she told you that about the CCTV camera, ẹ lè má rí positive result níbẹ̀ torí pé kí ni ọmọ àti delete a lot of things, even though the video you are shouting and screaming that they should, ah, ṣebí bloggers ni wá, a máa edit video perfectly fún yín, tá máa yọ gbogbo àwọn evidence tẹ pé tó lè fi rányàn lọ sẹ́wọ̀n, a máa yọ kúrò, tá máa edit ẹ, tá máa file ẹ, tá máa kún lọ́dà tó máa fresh, tẹ máa rò pé tuntun ni, tẹ máa rò pé kò wà tí ìyọ̀ kọ̀ọ̀kan kúrò ńbẹ̀. So Mr. Yomi Fabiyi, tẹ bá lè gbọ́ advice mi, mi ò expect, as in mi ò retí pé kẹ́ react sí o, but just work privately. Ìyẹn gangan ló lè fún yín ní legit, without bribing, legit evidence. Èyí tí ẹ fi lọ ń sọ pé ẹ ti lọ gba fídíò yẹn kì í ti ṣe láti àárọ̀ kùtùkùtù fún yín nígbà tí mo ti get record, tí mo ti get evidence nípa nǹkan tó itú tó ń wò ní AIG office lánàá. Ó yẹ kí n ti ṣe fídíò ìfún yín bọ̀, mo tún wá rí pé sọ pé wọ́n ní ẹ̀ lọ sí pé ń dúró de Wùmí lẹ́nìí, pé tẹ́ bá dúró de ẹ máa lọ issue kinní kan, arrest mi now kinní kan. Wọ́n ti ṣe. Ṣé Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ni ò ṣe ni? Ṣé tani ò tiẹ̀ ṣe náà? Ṣé wọ́n sọ fún yín pé àwọn ready àti wọ́n wá tàn yín sí? Wọ́n á rí fídíò nírọ̀lẹ́, mo rí live stream nírọ̀lẹ́ tó ń tẹ́ pé anyway táwọn bá ti rí Wùmí, àwọn máa bá yín gbé. Wùmí ready àti show face ni. Nígbà tí bọ̀bọ̀ kan báyìí tó máa ń wọ kíní blue báyìí, tó máa ń ṣe kíní blue, tó ń bú àwọn ọlọ́pàá, wọ́n ọmọ bá ṣe track ẹ̀ bó ṣe gbé. Tí wọ́n bá fẹ́ gbé Wùmí ní alẹ́ yìí, wọ́n máa gbé. Wọ́n máa gbé six coming bó ṣe gbé àwọn tó kù six coming. Èyí tẹ́fí lọ́n chase energy pé arrest Wùmí now with the 3 seconds video tẹ́ pé kò tẹ̀ tún ṣojú Wùmí, 3 seconds video tẹ́ pé kò tó ohun Wùmí. Àdúrà ló sọ pé Wùmí wà bẹ́ẹ̀, chat ló sọ pé Wùmí wà bẹ́ẹ̀, kò sí proof láti fi back up, kò sí evidence láti fi back up wípé truly Wunmi hurt Mohbad inside that 3 second video, and the rest of the video wọ́n ti delete, wọ́n ti already fake lọ́ máa gbélé yín lọ́wọ́. Tẹ́ bá parí, tó bá lọ ti ready lẹ́ni láti gbélé, fake lọ́ máa gbélé yín lọ́wọ́. Instead of you chasing the energy that arrest Wunmi now, chase the energy to go and collect the file ní láti as in àwọn fáìlì kan báyìí tó máa ń tọ́nà lè gbà lọ́wọ́ court, tó máa mú lọ fún Apple Store láti fi gba gbogbo storage orí fóònù Mohbad, láti fi rí a lot of secrets, láti fi expose. Ó wá kú sọ́wọ́ àwọn ọlọ́pàá kọ́ ṣe títí wọn. Try to make peace with all the justice seekers tó ti ṣe justice for tẹ́lẹ̀tẹ́lẹ̀. Normal normal, we all are not perfect. Gbogbo wa are perfect. They might have some corner corner mistake alára wọn, but at least they are trying. Bóyá torí 3 seconds video dẹ́ ti achieve nínú a lot of things ẹ̀ sì tẹ́ ṣe máa achieve tó ṣe máa fún yín ní good record ló yẹ kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa nailed àwọn tó kù pé ẹ̀wọ̀n kan tójọ́ àwọn panelist yìí náà and all this. As in this person, ẹni tó drop information fún wọn lánàá ní tí ọ̀dọ̀ àwọn mi sọ wípé àwọn èèyàn àwọn ń gbé nínú yín. Gbogbo plan tẹ́ fẹ́ ṣe lénìí, àwọn ti mọ̀. Èyí tẹ́ fẹ́ ṣe lọ́la, àwọn ti mọ̀. Èyí tẹ́ fẹ́ ṣe lọ́tùnla, àwọn ti mọ̀. Everybody knows that Bukky Jesse wọ̀ ní ever gbé anybody wá sókè lórí láṣìmọ̀. She will came online, drop her own updates or information tó bá ní, and all them are end live streaming. Wọ́n ráyè ràkàtí pé wọ́n gbé ọkọ̀ wá sókè, wọ́n wá ṣe kinní kan, wọ́n ṣe. Ibẹ̀ ni wọ́n ti ń gbà mú yín sọ́wọ́, ibẹ̀ ni wọ́n ti ń gbà mú yín sọ́wọ́. Ẹ kíyèsí ara. Trust nobody. Try to, as in, make private move personally in your own heart. And mind you, ẹ̀yin tẹ́ ń gbé fídíò mi lọ sórí YouTube tẹ́ lọ́ fi ń pawó, mi ò ní kẹ́ má gbé fídíò mi lọ sórí YouTube o. Àwọn evidence yẹn lélẹ̀, kẹ́ gbọ́ dáadáa.
Ah, mo gbọ́ lẹ́ǹkan tó pè lólógùn ká ológun lóòótọ́ kò sí ò bá lógùn ẹran ara ò lè fiṣẹ́ yẹn hàn. Gbogbo nǹkan tó wà lẹ̀ fún I am sure pé ẹran ara nìkan kọ́ ló fiṣẹ́ yẹn hàn, ó fi nǹkan kún. But Yomi, and you see, ó di tó yìí ní the audacity, the, I don't know, the guts to even come online. Yomi has lost everything. Therefore, there is nothing more to lose anymore. So he will fight dirty this time around. That's why you can see that he's emboldened, he's calling Wumi's name here and there. Knowing pé kí lẹ tún fẹ́ ṣe fún mi ju ìtẹ́ tí ń ṣe lábẹ́lẹ̀ lọ. He can't say it out now. Maybe we can say much true now, but in the course of the coming days, you will start to see àwọn owó tó ti sinmi sí Yomi lára, àwọn owó agbára ti sinmi sára ẹ̀. You will start seeing the manifestation very, very soon. Through their corruption and all that, they were able to procure an invitation for Omowumi. I'll call it that way. They procured an invitation for Omowumi. But Baba was supposed to be there today. But then upon advisement again, Baba pé irọ́, kó má worry. Rather kó máa bọ̀ lọ́fíìsì àwọn. Pé àwọn máa ṣe the rightful thing, máa ṣe the rightful thing. And they did the rightful thing. And they did the rightful thing. They had no grounds for even inviting her anyway. But because, like I said, they procured, they could, people can use the office of the president for anything. The same way they can use the office of the AIG for anything. You can see Yomi boasting or even feeling pained on behalf of the police. Ẹ wọ́n ní títí ẹ.
I like your choice of word, procured. Ẹ lọ kọ sílẹ̀, wọ́n procure ẹ̀ ni. I love that.
So why are you paying? Let the police come out. Ah, ọ̀hún mi ò ọ̀nà invitation wa o, kìnnìkan kìnnìkan. The AIG is a powerful person. Let him take it up if truly the letter came from the AIG. I mean, with his full consent. And that's what they were banking on. Pé àbóyá tá a bá ti rí AIG, ara AIG ní kẹ́ kìnnìkan kìnnìkan. But they forgot that ẹni tó wà lẹ́yìn Ọmọ́wùnmí, ẹni tó ń gbénu Ọmọ́wùnmí, ó ju ẹni tó ń gbénu wọn lọ.
If you want to make my video, develop post it on YouTube láti fi torí mo rí five, as in five different accounts tí wọ́n draw, as in ọ̀rọ̀ tí mo bá sọ, as in ọ̀rọ̀ tí mo sọ recently nípa ìkan tó ń delay DNA, òun ni wọ́n, as in wọ́n appreciate wọ́n ṣe ń ṣe yẹn pé everybody is trying to spread the news so that a bá lè kọ all the social media platform, but try to put, as in put my name or put my picture. This information is from Ogba TV. So if you can't put my picture, put my name at least. Kí mi náà lè balẹ̀ ní record. Mi ò ṣe justice for Mohbad torí fame. But at least ó lè di lọ́la. Àwa náà tẹ̀lé máa ní point pé ah, ikọ̀ wọn ò ní lè fọwọ́ gún wa lójú pé kí ni o ti ṣe. Àwọn oṣù blogs lásán tẹ́ pa kọ́ máa gbé screen, àkọ́ máa post ẹ̀, àkọ́ máa kọ narrative láti fi drag àwọn èèyàn. Èmi àwa ṣe blog with all our body system, all our brains láti fi, as in, we brought a lot of idea and we brought a lot of points.
Tó dẹ̀ fi mú ẹ̀yin náà tẹ̀ fi ń gbé lọ sórí YouTube. Please and please, ẹ try láti máa fi orúkọ mi náà sí. Kò ṣe pé máa gbé síbẹ̀, ẹ máa gbé fídíò yìí sí, ẹ máa ṣe ó tún ti ṣẹlẹ̀ o, e don happen o. Voice tó sọ̀rọ̀ yẹn gangan tẹ́ fi ń play, e don happen, ẹ tag orúkọ ẹ̀ sí. At least ìwọ tó bá mọ̀ pé o ti fún mi lówó lórí ọ̀rọ̀ Justice for Mohbad, àbó ti tẹ́wọ́ fún mi, ó lè gbé screenshot ẹ̀ wá o. Mi ò make owó lórí Justice for Mohbad. I'm doing everything with, as in, with love and support to make this justice positive.
Ṣaṣangele, ah, Ṣaṣangele, tí n bá mú ẹ sọ́wọ́, Ṣaṣangele, tí n bá mú ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ á gbẹ sí mi lọ́wọ́. Ṣaṣangele, tó o bá kí n ṣe olórí burúkú abiyamọ, tó o kí n ṣàbíàgbà, ó mọ̀ pé ọmọ ẹ kọ́ ló lọ́mọ, ó dẹ̀ ń pè lọ́mọ ọmọ ẹ, ayé ẹ̀ ti bàjẹ́, Ṣaṣangele.
Who is Shashangele? Who is Shashangele? All right, pé ṣé ìyá Mohbad kan ló ń àbí who is she referring to here?
Tí n bá kí ẹ mọ́lẹ̀, Ṣaṣangele, ẹ̀jẹ̀ á gbẹ mọ́ mi lọ́wọ́. Wọ ìyá òṣì, ìyá játijàti tó fi ń ṣépè fún yà. Ṣé Blessing ò bímọ fún ẹ? Ó lọ́mọ ọmọ lọ́dọ̀ Blessing, àbí ó ti wo àdúrà pin pàdúrà ò lè bímọ fún ẹ mọ́? Ó ti àdúrà pin pàdúrà ò lè bímọ fún ẹ.
Wàhálà wà. Of course, we're going to be asking, we're going to be compelling the police. Women needs to be drilled properly. They need to drill her properly and get the, it might not be difficult if she cooperates and speaks the truth because it's going to be a word. But I'm only scared if she is coming there to lie because she doesn't know what these people have at hand. Only she should ignore social media because most of our tẹ́ẹ̀rí tó bá di wàhálà yẹn on this social media, they won't appear. Ẹ ní rí wọn, ó fọ́ náà bàbúrà. Don't be surprised, ó lè jẹ́ èmi ló máa kú mi kú. I might even end up being the only person. Even gbogbo àwọn tó rò pé godmother tó ń kiri kan, á rí i pé wọ́n máa yá dànù. Á rí i pé I will stand 101% that justice is served for Mohbad. But if I realize that she needs help so that her rights can be protected, it doesn't cost me. It doesn't mean that don't face your music. That is why, until you all understand, I am an ambassador of human. I signed up for this. Mi ò ready àti ṣojú ṣáájú because we just have to live in peace by one. We just have to live in peace by one another. Children, our children can't be dreaming and somebody will cutting it short because they don't like them. They don't like how they look because your daughter or son is handsome, or because your son has six pack, or because your son is gbólẹ́nu, because your son ó kò ṣe ọ kò mọ̀rọ̀ sọ. Ṣèbí yẹn kan ló bí Mohbad tó fi di ọ̀rọ̀ pé ẹ lọ pa ẹ ó jà, èèyàn kan wọlé, ó ṣe kinní kan, gbogbo ohun tó ṣe é bẹ̀ yẹn. If they are proud of what they do, they shouldn't have removed the CCTV. If they are proud of what they have done, they shouldn't be threatening those people that have the CCTV. Wọ́n threatening àwọn èèyàn káàkiri. Ntí mi kọ̀ wá mọ̀ ni, ṣé ọ̀nà méjì ni wọ́n fi ń ṣe ni? Or these people are asking the Mr. Famuyiwa to work with them. Èyí táwọn ò bá lè tètè rí tó bá wá sọ́dọ̀ ẹ̀.
Hello, are you looking for the right people for your business or you're having problem finding reliable and dedicated staff for your business? Oh yeah, come closer. This message is for you. King Consultant has got the solution. This is an organization that recruit professional staff and train them properly. They do background check of every staff, especially for sensitive positions like accountant, manager, driver, dispatch rider, housekeeper, caregiver, and so many more. That is not all oh. They even provide proper details on the staff documents like guarantor, means of Identification and verification. And the sweetest part is they even help you replace the employee if they are not performing up to your expectation, including details on the previous job record to confirm performance and character attribute based. Distance is not even a barrier. We've got reliable staff from all over the world. For more inquiries, call 090 3051 4637 or 070 3820 1593. You can also email us on kingconsultant21@gmail.com. Our location, first floor, Lemi House, opposite Genesis Youth and Omalete Challenge Road, Ibadan. At King Consultants, we give you screen reliable and professional employee for your company.